Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìjà arúgbó ọjọ́. Oyigiyigi gbanigbani dáńsáyà. Amíkàmẹ́tù, ìwọ ló jẹ́ mi lèmi ni máa ṣe bẹ̀rù Ọlọ́run ọba kábíyèsí mo ṣe bàrẹ́ o. Èèyàn torí ọmọ blessing blessing. Oúnjẹ Sunday o. Olùwò títí. Ọwọ́ agbára rẹ̀ láyé bí mi ò rí inú ẹ̀. Ìṣòro tó ń pọ̀ mí. Àwọn ìyá tó rẹ̀ lọ́wọ́ mi sọ. Bí ó sì wọ́n ta ló lè gbà mí? You do what no man can do. Ìwọ ni màá sì títí dé òpin àkọ́dá ayé. I will shout, I will sing.
I will shout, Kò sọ́ba bí rẹ̀.
I will shout, I will sing.
I will shout, Kò sọ́ba bí rẹ̀.
I will shout, I will sing.
I will shout, Kò sọ́ba bí rẹ̀.
Oh, I will shout, I will sing.
I will shout, Kò sọ́ba bí rẹ̀.
Is it, sir? For the many, many things you don do for me. Jesus, your love is so great. Mi ò lè ṣàkàwé iṣẹ́ ọwọ́ rẹ̀ láyé mi, bàbá o.
Rírí rírí ló ṣe.
Aráyé sọ fún mi tán. Bàbá ni mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àánú ni mo rí gbà lọ́wọ́ rẹ̀ òun wọ́n bá padà. Ah, ah, ah. Jesus, your love is great in my own life. Tí bá ní kíkà ọdún wa kọjá lọ, kò sọ́ba bí rẹ̀. Àánú tí mo rí gbà iyebíye ni, kò sẹ́ni bí rẹ̀. Ó sátẹ̀mí gọ̀gọ̀dọ̀, ó tún mú mi dúró pamọ́ ṣinṣin, kò sọ́ba bí rẹ̀. MBS, èmi ẹni aráyé tí olókùn mọ́lẹ̀ olúborí ló bá mi tù ó. Ẹbí àyàgò ẹ̀jẹ̀ ń ráyè ké báyé kò sọ́ba bí òun o. Rárá o, mo ti wá mi ò tí ì rí, kò sọ́ba bí rẹ̀. Ọmọ tó mọ mí kíní kan náà, òun ló bá mi tú. Olúmọ mi ló ṣayé mi re. Ó tàlà bá fi yáwé. Ta ló lè bá ọ̀dọ́ pa? Ẹni bàbá mi ṣá, I will sing.
I will shout, Kò sọ́ba bí rẹ̀.
Jẹ̀díjẹ̀, jẹ̀díjẹ̀dí, I will shout, I will sing.
I will shout, Kò sọ́ba bí rẹ̀.
Lady Jẹ̀díjẹ̀, I will shout, you will sing.
I will shout, Kò sọ́ba bí rẹ̀.
Ọmọ bá sí mi màmá olórí. I will shout, I will sing.
I will shout, Kò sọ́ba bí rẹ̀.
Àròjọmọ Stephen, àròjọmọ Mose, àròjọmọ Jésù Olúwa, àròjọmọ Mose, orí mọ́ láti ẹ̀dá tó kíyè sára.
Kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀, àti ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́.
Àtọ́dún
Àti ìpìlẹ̀ lélẹ̀ lórí
àwọn tọdún ládé Adékọ́lá. Lọ́dọ̀ tèmi gbóyè bẹ́ẹ̀ máa jẹ́ ayé òní lọ. Àròjọmọ Stephen, àròjọmọ Òkúta, àròjọmọ Jésù Olúwa,
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.